Bàbá dádì, bàbá dádì, bàbá dádì, bàbá, bàbá o. Ah, mo rògbò bàbá, bàbá.
Àdògán ẹlẹ́mẹ̀lẹ́, àdògán ẹlẹ́mẹ̀lẹ́.
Bàbá, ẹ bá ń wo.
Ó yá, gbé kalẹ̀.
Ẹ ṣàánú. Ah, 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 bàbá, bàbá.
Akíjàpá, akíjàpá, akíjẹsẹ̀, akíjẹsẹ̀ lárò wá bàbá fẹ́ mọ lójú àrínà.
Kí ló ṣẹlẹ̀? Ah, inú mi.
Èyí ọ̀bà kí àlàkí àlá gbogbo ìdẹ. Ǹjẹ́ tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ mọ kí ló ń ṣẹlẹ̀ gangan gan. Ẹ̀yin ìyá mi dà? Èyí ti rí, èyí ti ṣe.
Àwòdì, ara ọmọ tó gbé wá yẹn, ara ẹ ò lè yá. Ìkà ni ọ̀ ìṣe yẹn. Ẹbọ tó gbé wá ń jọ kìíní àná, kí ló gbé síbẹ̀?
Ohun tẹ́yin ìyá béèrè náà ni ẹ̀kọ àtepo àti ọ̀pọ̀lọpọ̀ ìpèsè ẹbọ kàkàtí takúláyà.
Ṣé mi ò sọ fún ẹni?
Pé
Mo ní àwọn àyà òun jẹjẹkújẹ. Epo ẹyin mẹ́ta, má bá àwọn àyà dánwó ẹ̀wò mọ́ láyé. Àwọn àyà òun jẹjẹkújẹ o. Kó o la etí ẹ sílẹ̀. Àwọn àyà ti advance ju gbogbo yẹn lọ. Àmàlà tó bẹ́lẹ́ bí etí pẹ̀lú ògúfe àti tọ́kì, wàá tún wá ro ọbẹ̀ ẹ̀gúsí sí, wàá gbé tì í lẹ́gbẹ̀ẹ́. Òun ni kó máa gbé wá fáwọn àyà. Lọ béèrè lọ́wọ́ àwọn awo ẹgbẹ́ ẹ nǹkan tó máa ń gbé wá.
Ṣèbí tí n bá ti pèsè gbogbo ẹ̀ fún yín, ara ọmọ yóò yá.
Bẹ́ẹ̀.
Ara rẹ̀ yóò yá. Ó parí, mo pèsè ẹ̀ fún yín.
You are now talking. Mo lè forúkọ sí tẹ́lẹ̀ tó ń jẹ́ Sárátà. Ọ̀rọ̀ ló yẹ ṣe sọ yẹn. Àwọn lọ. Gbọ́, rántí fi wáìnì sí o. Wáìnì tó dáa, kó rántí fi sí o.
Ẹ tún mu wáìnì. Ọ̀nà tẹ́ ń gbà mú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ló yàtọ̀. Síbi kẹ́ fa ẹ̀jẹ̀ ọmọ ni ẹ wá fẹ́ fà mọ́ àbí?
Bàbá, ewu lóṣù kẹlẹ́ tààrọ̀. Orí burúkú báyìí ni. Kí ló dé ẹgbẹ́ nù nílé tààrà yóò wẹ̀ mí lẹ́lẹ̀? Ẹ bá mi ṣe ìṣèlú ọmọ mi, bàbá.
Ọ̀rọ̀ rẹ ti dayọ̀ báyìí. Wo ẹ̀yin àrọ̀ ọmọ ní ń ta ọ́. Irú rẹ ò tọ́ sẹ́ni tí ó sọ pé kí irú mi ó gbẹnu sọ́hùn pé tí mò ń sọ ò dáa. Ọ̀gbọ́n mi, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Ọ̀dà kí ni àdìgbò dayọ̀ ẹ bá jẹ́ ọmọ.
Sọ̀rọ̀ ọmọ tó ń wo yàrá rẹ̀, á tún ẹ̀kọ́ mi ìwé.
Á tún ẹbọ mi.
A máa gbẹ.
Ọ̀dà kí ni àwọn tẹ́ fi gbẹ́bọ.
Àwọn ìyá mi làwọn ò gbẹ́bọ tá a gbé wá. Wọ́n láwọn ò jẹ́ ẹ̀kọ́ àtepo mọ́. Nǹkan mi ènìyàn fẹ́ gbà.
Irú kan wo, bàbá? Ẹ sá ló mi.
Ọ̀sẹ̀ o, ọkùnrin làákàyè. Wọn láwọn ò jẹ àmàlà tó fẹ́lẹ́ bí ètí.
Àmàlà kò sí yọnu.
Ẹ̀gúsí tó lépo dédédé lójú.
Kò sí yọnu, bàbá.
Ọ̀hún gbọ́ mi dáadáa báwọn. Wọn láwọn ò jẹ tọ́kì. Màmá tó bá mú ta dáadáa, àyà mi làwọn fẹ́. Ṣé bá ọmọ ògúnfe? Wọn láwọn náà fún ògúnfe. Kí wọ́n jẹ ògúnfe, ọkàn wọn ò balẹ̀. Wò ó, wọn wá láwọn ò fi wáìnì pẹ̀lú. Ló bá tán.
Ẹjọ tó lọ kẹ́ mọ ikọ́ bí.
Ó yẹ yíbo. Ẹ̀yà mi ń jẹ o. Wọ́n ń jẹ dáadáa.
Ẹjọ bá bí kú nǹkan tó máa ń jẹ yẹn náà.
Oúnjẹ ni.
Wọ́n ń jẹ yẹn náà.
Kò sí ní tí ẹ fi tẹ. Ẹ̀yà mi ń jẹ, wọ́n jẹ.
Wọ́n ń jẹ bábíkú, ṣàwámà ńkọ́?
Ṣàwámà ó bá nǹkan jẹ́. Ó bá nǹkan jẹ́. Wọ́n fẹ́ràn ṣàwámà bí nǹkan mi. Àjẹjẹ tó jẹ ni.
Kò ní dáa fún yín àti ayé. Èyí máa bà Jésù, yéyé yìí máa bà Jésù rí burúkú rí. Ọmọ mi lé, ọmọ mi lé. Orí yín burú. Ẹni àwọn ẹ̀yà yín wọ́n jògúnfe. Ògúnfe kọ́, Ṣàngó rán ni.